Social media, wọ́n ń fi àwọn ọlọ́pàá proud. Ǹjẹ́ ti gbọ́ kí gbogbo kinní yẹn kó wọlẹ̀? Alájà Lizzy, ọ̀rọ̀ yìí, o gbọ́dọ̀ take action. Ó yọ kúrò lórí péjì ẹ o, kò yọ kúrò lórí péjì ẹ o, take action. Ọmọ ọlọ́pàá ni ẹ́. Àwa yìí náà tá a sì ń bá yín dá sọ̀rọ̀, ìyàwó àwọn oníṣẹ́ officer yìí náà ni. Kò allowed kí ọlọ́pàá ọmọ comment irú comment tó ń comment yẹn. Kó deny, kó ní wọ́n hack account. Irọ́ pátá ló wà bí òfòjọ́ kejì ọjà. Ṣó fẹ́ sọ fún wa pé Dorcas ló kọ gbogbo tó kọ sórí péjì ẹ̀ yẹn ni? Àbó fẹ́ sọ pé lòmíì ló ṣe é? Kò lè sọ bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ báwọn ọlọ́pàá tán níná fi ń proud nílé. Ṣebí Dorcas ló sọ̀rọ̀, ló sọ pé ńgbà náà Kwame ti lọ lé o, kí Lizzy ò lọ mú un. Àwọn ní àwọn ọlọ́pàá nígbẹ̀jọ́ àtọlọ́pàá, even kó jẹ́ pé CP tí í ṣe commissioner of police. Mo fẹ́ kí Dorcas ó mọ̀ pé lórí eléyìí, recruit ó lè yọ IG nínú iṣẹ́. Tó o bá gbàgbọ́, Dorcas, lọ béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá Britain. Recruit tí ò lókun, tí ò tiẹ̀, tí ò lókun rárá rárá ní jẹ́ recruit yẹn o.
Mo rò pé màmí ní tí ò lóko.
Ká tó wá sọ pé constable olókùn méjì, kó tó wá di pé ó gba sergeant Ní ìsìn tí alájà yìí máa wà, kò lè ju inspector lọ, torí gbogbo píkṣọ̀ bí wọ́n ṣe ń fún lókùn ló wà lọ́wọ́ wa tá a rí.
Méjì.
Ó gbà díẹ̀díẹ̀ ni. Ọlọ́pàá elébi ni. Ẹ send voice, ẹ send ẹ̀ sí ipe ìyàwó ọlọ́pàá gidi àti fún kínni yóò rí ẹni tó tó ju CP tánjọ́ ń ṣiṣẹ́ tán ń gbowó oṣù lọ́wọ́ àwọn social media, yóò rí ẹjọ́ yẹn, ó dẹ̀ máa gbọ́ ní pé recruit ó lè yọ aṣọ lọ́rùn IG. Kó lọ gbọ́ dáadáa, kó má ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ mọ́, kó wà lábújá. Kó má ṣiṣẹ́ lábújá mọ́, kó wà ní Pátégì. Kó má ṣiṣẹ́ Pátégì mọ́, kó lọ sí Kaduna nílẹ̀ Haúsá, kó lọ ṣiṣẹ́. We are now a fẹ́ mójútó àwọn ọlọ́pàá tí wọ́n ń tírẹ̀sì àwọn èèyàn lórí irọ́. Tẹ́ ẹ bá tiẹ̀ múyàn tó bá ṣe tí ò dáa, ìyẹn sì dáa. Tó bá kẹjọ wá pẹ̀lú evidence, ìyẹn dáa. Wọ́n gbé èèyàn wá nìyẹn, ó dẹ̀ ní evidence kan tó ṣe. Ṣùgbọ́n ẹ̀yin náà wá wà ní àwọn ẹni tó ń comment. Ah, woman yẹn, ẹ jẹ́ ká fi woman yìí, alájà yìí, ẹ jẹ́ ká fi ṣe àríkọ́gbọ́n, ká fi lẹ́ẹ̀ni àwọn ẹlòmíì lẹ́sìn, torí wọ́n ti sọ social media di pé wọ́n ń gbowó monetization, wọ́n dẹ̀ ń gbowó oṣù lọ́wọ́ àwọn Dorcas àtàwọn Esabod kankan lórí àwọn èèyàn.
Irọ́ o, àwọn gèlè ńlá yẹn ní ò lè lo gèlè kékeré yẹn. Welcome on board, guys. Happy new week. Èní ọjọ́ ajé, àárọ̀jọ́ jẹun, àrájé jẹun. Àárẹ̀ mi lọ́jọ́, àárẹ̀ mi ló gbà. Àgbé orí ilẹ̀ sóríire. Today is Monday. Gbogbo àwọn tó ń wojú Olúwa fún iṣẹ́ àti àwa náà tí à ń ta ọjà, gbogbo wa ni Ọlọ́run máa dá lóhùn sí dáadáa. Gbogbo àwa tá à ń wojú Olúwa fún ọmọ, fún owó, fàlàáfíà, fẹ́mi gígùn. Ọlọ́run á ṣe kí ni, á dá gbogbo wa lóhùn ayọ̀, agbára Ọlọ́run. Èní lọ́jọ́ ajé. Ẹ mọ̀ pé àwa tá a wà Nàìjíríà, a lot of people ló ń ṣiṣẹ́ oṣù. Tó bá tún parí iṣẹ́ oṣù náà, kò sí ọ̀pọ̀ máa fún salary níparí oṣù. Ẹlòmíì náà gbọ́jà sílẹ̀, kò yé yín. Ẹlòmíì ṣí ṣọ́ọ̀bù, ẹlòmíì ti kiri ọjà látàárọ̀, kò yé yín nǹkan tí mi sọ. Ṣàwa tá a wà ní Nàìjíríà, Ọlọ́run ọba nìkan ló ń bá wa gbé. Irú oore ọ̀fẹ́ táwa náà jẹ́ ń sìn òun làwọn tó ti bá wa raṣọ, tó ti bá wa rà para, tó ti bá wa ralẹ̀. Àwọn náà ni wọ́n máa ń recommend wa fún àwọn èèyàn. Ṣé ti yín?
Ẹ ló máa ní àtẹ bá ní aṣọ party tẹ fẹ́ lọ party, tẹ̀lé fẹ́ aṣọ yẹn kó jẹ́ ẹyọ kan, kó má pé méjì, ẹ pé Lizzy, ẹ lọ sọ́dọ̀ Lizzy. In anything tẹ bá ń ṣe nílé ayé, ẹ di òtítọ́ mọ́ ẹrù yín. Today is Monday and we have a lot of people out there. Ẹ mọ̀ pé ìlú òyìnbó ọ̀gọ́tògòtà owó aláàárọ̀ àpé ìjọba fún ẹ lówó, bó níṣẹ́ lọ́wọ́, bó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, tax return lórí ọmọ lórí igbá, o lè fi survive. Ọ̀ ní Nàìjíríà bíbá, ẹ wò ó sìn, generator làwa ń lò yẹn. Tá a bá tún délé náà, a máa lo generator. Mọ́tò tá à ń lò náà, a máa lo epo. Ibi tó yẹ ká lọ under 10 minutes, 20 minutes, àti débẹ̀. 2-3 hours a ṣì wà ń bẹ̀ tá à ń waste epo. Èmi àti yín tá à ń gbé Nàìjíríà, ọmọ ọdún mélòó la ti ń fún àwọn òbí wa lówó oúnjẹ? Mo ń bí yín ni. Ẹ mọ̀ pé táwa bá sọ̀rọ̀, ọgbọ́n, ìmọ̀ àtòyé ló ń sọ̀rọ̀. Ní àwa tá a wà Nàìjíríà, ọmọ ọdún mélòó la wà tá a ti ń kiri ọjà fáwọn òbí wa? Ọmọ ọdún mélòó la wà tá a ti ń fún àwọn òbí wa lówó oúnjẹ? Do you know our parents, wọ́n máa béèrè owó oúnjẹ lọ́wọ́ wa bẹ́ẹ̀ pé tá a bá fún àwọn, àwọn ni wọ́n di kọ́kọ́rọ́ ẹ̀mí wa, wọ́n máa pa wá. So ìbẹ̀rù bójá, mo fẹ́ fún màmí lówó. That is why you see an average Nigerian man tó bá lówó lọ́wọ́, ìyàwó ẹ̀gbọ́n ò ní gbádùn ẹ̀, because Nigeria ti structure ẹ pé wàá fún yẹ lówó, wàá fáwọn àbúrò ẹ lówó, wàá fẹ́gbọ́n ẹ lówó, àbúrò màmá ẹ wàá fún lówó, àbúrò bàbá ẹ wàá fún lówó. That is how they structure us. But in abroad, wọ́n bá yín restructure ọmọ yín débi wípé òyìnbó ló máa mojú at 12, 10, tó bá máa fi 16, ó máa kúrò lé, or 18, ó máa kúrò lé. Tọmọ yẹn bá padà dẹni tó ń bímọ, bóyá àwọn ọmọ yẹn wá sọ pé, "Let's go to grandma," that is when they will come back to visit you. Lẹ́mọ̀ ẹ sọ pé, "Let's go and greet grandma" yẹn, kò ṣe pọ́n fẹ́ fowó sí ẹ l'account, kò ṣe pọ́n fẹ́ ra bóbò wá fún ẹ, kò ṣe pé wọ́n fẹ́ ra nǹkan kan fún ẹ. When you have health problem in abroad, you will consult your, what was it called, àwọn tó ń yáyàn lówó ètí ń jẹ́ àwọn tó máa ń lò nìyàn lówó. Àbí tó bá sick ní Nàìjíríà, bí màmá ẹ ṣe máa wòsàn, ọwọ́ ẹ ló wà. Ìwọ ló máa sanwó hospital, ìwọ ló máa sanwó gbá, ìwọ ló máa sanwó àwọ̀. So you are in abroad, òbí mọ ah, ọmọ 10 ni mo ní, my children are doing great. Ẹlòmíì ọmọ mẹ́fà ló ní, àwọn ọmọ ẹ̀ ń gọ̀kadà ní Nàìjíríà, ọmọ mẹ́fẹ̀ẹ̀fà ń gọ̀kadà. But hey mummy, ìyá àwọn ọmọ yẹn ń gbádùn jù yín lọ. Ẹ lè wà l'Amẹ́ríkà, àwa mọ̀. Ẹ lè wà ní London, àwa mọ̀. But àwọn ọmọ yẹn, wọ́n ṣe ń gun ọ̀kadà, àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn, bó ṣe jẹ́ iṣẹ́ ọlọ́kadà náà ṣe yẹn, tí ìyá yẹn bá sick, wọ́n máa dáwó. Even kọ́ máa rówó dá àwọn mẹ́fẹ̀ẹ̀fà, ìyá yẹn máa rí wọn lára ẹ̀ bí aṣọ òbora. Healthcare is free in UK. Look at it. Oh, understand? Ìyá yẹn máa rí àwọn ọmọ yẹn. Ó lè bímọ 10 Nàìjíríà kó má ṣe oríire. Ṣùgbọ́n the love, the undiluted love. For the fact pé o pe ọmọ ẹ láàárọ̀, báwo ni ṣé ẹ wà? Ìgbà ó ní máa rí yín, màmí à ń bọ̀ weekend. Wọ́n á dẹ̀ dé pẹ̀lú àwọn ọmọ wọn. O ò lè ra gbogbo yẹn náà. All that can be bought. It's natural. But ìwọ continue fracas tó ń ṣe, wàá padà pẹ́ ní òmù dáadáa ìpè kọ́. They consult insurance, thank you, or HMO. When you know what they call love or family, ó ní báwọn lọ ṣe case Fọlá náà. Lawal ló lọmọ mẹ́rẹ̀ẹ̀rin, Lawal kọ́ ló lọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Kókó ni wípé Lawal dúró fún Fọlá pé mo fẹ́ máa bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ yìí, àbí? Lawal then try best ẹ̀. Láàárín èmi àti yín, ṣé nǹkan tó yẹ kí Fọlá fi san Lawal rèé? So ẹ wá gbé Lawal, ẹ gbé Fọlá kúrò Nàìjíríà àtàwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ṣì náà ni. Kókó ni wípé ẹ ti bà yé Fọlá jẹ́, ẹ ẹ̀dẹ̀ bá yé ẹ̀ jẹ́, Fọlá ló bá yé ara ẹ̀ jẹ́. Because Mr. Lawal first wife, second wife, I don't think they live large as Fola. But yet, ẹ rí first wife online.
Ọmọ mélòó ló wà lọ́wọ́ ìyá yẹn? Kí gbogbo àwọn ọmọ yẹn kí wọ́n lálùbáríkà kọ́ bí tiwọn kọ́ bá wọn tọ̀. Ọmọ mélòó ló wà lọ́wọ́ ìyá yẹn? Ọmọ méjì. Ọmọ mélòó ló wà lọ́wọ́ Fọlá? Ọmọ mẹ́rin. Ọmọ méjì yẹn, the first wife knew pé ọkọ òun rèé, bàbá àwọn ọmọ òun rèé. Ẹni pé kò wá tà bọ̀. Fọlá mọ̀ pọ̀ ọmọ mẹ́rẹ̀ẹ̀rin kò kí ń ṣe ti Lawal. Fọlá ní spirit kan, ẹ mọ àwọn audacity spirit pé ó ti dómi, ó máa san owó ni o, ó máa san owó ni. Ẹ mọ àwọn spirit yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wá kúrò ní Nàìjíríà, tẹ́ lọ sí lóyìn, tẹ́ ẹ lè dúró síbí, ẹ wá ràn án lọ́wọ́ pé nǹkan tó ṣe ó da, ó da, ó da. Ẹ wo nǹkan tí mo post láàárọ̀ yìí tí lọ́ọ̀yà Mr. Lawal kọ síta wípé anybody tó bá lọ́mọ, wọ́n include Fọlá síbẹ̀. Ẹ consult nọ́mbà yìí, àbí ẹ consult nọ́mbà yìí? Bọ̀ Fọlá sọ fún wa wípé ọlọ́pàá ń lé òun kiri. Dorcas sọ pé, ah, wọ́n lé Fọlá, orí ọmọ ẹ bẹ́jẹ̀. Where is the picture tó fi lé Fọlá torí ọmọ ẹ fi bẹ́jẹ̀? Because torí ọmọ Fọlá bá bẹ́ẹ̀ jẹ̀, Fọlá ló kọ́kọ́ máa yà á. Àfi tẹ́ pé Fọlá ṣẹ̀fẹ̀ fi fry pan fọ orí ọmọ ló kù báyìí.